Ẹ dẹ̀ bá kí wọ́n kí lọ́lé màmá. Now, ẹjọ́ ibi tá a wí gangan la dé yìí. Ó dùn mí lánàá pé mi ò sí nílé. Ibi tí ìgbẹ́jọ́ dé dúró ni mo kọ́kọ́ kà fún yín yẹn, ṣùgbọ́n ibi tí à ń lọ gangan sìn tá a ti fẹ́ ṣojú òpó lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ jọ ẹ yá wa ní ọgbọ́n, kẹ́ ẹ jẹ́ bá wa dá sí i. Ọ̀rọ̀ kan lọ tó go viral lórí íńtánẹ́ẹ̀tì lánàá àti jẹta. Kí ni ọ̀rọ̀ náà? Òun ni wípé fídíò governor ìpínlẹ̀ Ọ̀yọ́ kan jáde, ìyẹn Governor Ṣèyí Mákindé, níbi tí Governor Ṣèyí Mákindé ti sọ wípé àwọn èèyàn wá bá àwọn, wọ́n ní wọ́n dẹ̀ ń bá wọn sọ̀rọ̀, wọ́n ń bẹ àwọn lórí ọ̀rọ̀ Queen Naomi àtòríyọmí àtàwọn tó ṣẹ́kù. Wọ́n láwọn wá ń sọ fún wọn pé dandan dandan ni pé kán fojú winá òfin, pé wọ́n gbọ́dọ̀ face òfin ní court. Ṣèyí Mákindé sọ síwájú náà ọ̀rọ̀ ẹ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń bi òun léèrè wípé ṣe bírù nǹkan tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yẹn, ṣe bí wọ́n ló ṣẹlẹ̀ ní Àbújá, ó dẹ̀ ṣẹlẹ̀ ní Anambra. Governor ìpínlẹ̀ Ọ̀yọ́ ní táwọn fi wá reply wọn ni wípé ṣé Anambra làwọn wà ní àbí ṣé Àbújá làwọn wà? Ṣé bí ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ń pè bẹ̀ yẹn? Wọ́n sọ débi wípé tó bá jẹ́ pé gbogbo Nàìjíríà ò tiẹ̀ kì í tẹ̀lé òfin, àwọn máa rí dájú pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ń tẹ̀lé òfin. Ìbéèrè bẹ̀ àti ibi tá à ń lọ ni pé ẹ̀yin tẹ́ ẹ bá ti rí fídíò yẹn tẹ́lẹ̀, ẹ máa dá sí i. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ tí ì rí n tí wọ́n sọ nínú fídíò yẹn náà ni mo ti sọ yìí. N tí wọ́n sọ nínú fídíò yẹn, òun náà ni mo ti sọ yìí. Gómìnà sọ pé dandan ni pé kò sáyè pé wọ́n ń bá ẹnìkan bẹ̀bẹ̀, òfin tó bá tọ́ ni àwọn tí ó mọ̀ nípa kínní yẹn máa face. Ọ̀rọ̀ yẹn ti wá dá ariwo sílẹ̀ lórí social media. Àwọn kan ń sọ pé àà, irú governor èwo wa leléyìí ló ń tẹnu àwọn kan jáde. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan dẹ̀ ń sọ wípé à ní tí gómìnà sọ yẹn gangan òun nìkan tó dáa o, ipe tó bá jẹ́ pé bí gbogbo Nàìjíríà ṣe rí nìyẹn ni, wọ́n nílùú ò bá ti dáa, wọ́n ní kò ní máa sí nǹkan tá a máa pè ní corruption. Àwọn kan ní ìgbésẹ̀ tí Ṣèyí Mákindé ń gbé yẹn, wọ́n ní kò dáa, ipe ṣe bí ó ṣẹlẹ̀ l'Àbújá, ó dẹ̀ ṣẹlẹ̀ l'Anambra, ṣùgbọ́n Ṣèyí Mákindé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ń pè ọ̀dọ̀ tàwọn o, kò ń ṣe Anambra, kò ń dẹ̀ ṣe Àbújá. Ó ní tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo àwọn tó ń bẹ òun yẹn, kò sí nǹkan tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ fojú winá òfin ni o. Ah, ọ̀rọ̀ tó wá sọ yẹn, ẹ jọ̀ọ́ ẹ̀yin aráalé, ṣé gbèsè tí Ṣèyí Mákindé gbé yẹn pé kò sẹ́ni tó lè bẹ òun, òfin gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí àwọn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, ṣé gbèsè yẹn ló dáa ni, àbẹ̀lẹ̀ ìtàwọn èèyàn ń sọ wípé nǹkan tí Ṣèyí Mákindé ń sọ yẹn ò dáa, pé ó yẹ kó ṣíjú àánú wò wọ́n? Ọ̀rọ̀ yẹn ló sì ń trend láti bí ọjọ́ 2 sẹ́yìn báyìí. Ó dùn mí pé sì lè lànà. Ẹ jẹ́ àjọ fojú wò, ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Ẹ̀yin aráalé, nǹkan tá a fẹ́ kẹ́ ẹ bá wa dá sí, tá a ṣe ojú òpó lẹ̀ fún òun nìyẹn o. Ojú wo lẹ fi Mọ́rẹ̀mí Àjàǹsòrò yé Èkìtì? Ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò mà. Adẹ̀ kí Mrs Ramot Taiwo, mọ́mí wa dáadáa, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gan ni, akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Àti sójú òpó lẹ̀, ẹ jẹ́ àjọsọ. Àti sójú òpó lẹ̀ báyìí, ẹ jẹ́ àjọsọ. Gómìnà Mákindé yarí. Àwọn èèyàn kan dẹ̀ sọ pé ó ń dùn àwọn pé kí ló dé tí gómìnà fi lè takú délẹ̀ pé bó ṣe máa jẹ́ nìyẹn, pé òun ò ní gbà, wípé òfin gbọ́dọ̀ ṣiṣẹ́. Bí àwọn kan ṣe ń sọ pé bó ṣe takú yẹn ló dáa, bẹ́ẹ̀ làwọn kan sọ pé ìgbésẹ̀ tó gbé yẹn, wọn ló kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ àjọ fòye gbé o, kájọ fòye digest ẹ̀. Hello, hello sir.
Ẹ káàsán, ayé kò tán ló sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ayé kò tán tiwa nìkan.
Àwa nìyẹn o.
Ẹ mà káàbọ̀ sórí ètò sá.
Aláàjì, lákọ̀ọ́kọ́, àwa nìyẹn. Mo kí yín o, mo kí gbogbo family o, mo kí ayé bọ̀bọ̀ Jídé Babjé àti Àdùfẹ́. Aláàjì, mo kí yín, ẹ káàbọ̀ o. Mo dẹ̀ kí mummy wa Lọ́lí Màmá, mo kí wọn, wọ́n ṣe o, wọ́n ṣe o. In fact, mi mọ bí mo ṣe lè kí wọn because n tó ń ṣe yìí, ah, in fact, Mi ò lè ṣàlàyé, ó gbẹnu tán.
Ẹ wò ó. Ó gbẹnu tán o.
Ó gbẹnu tán.
Ó gbẹnu tán o.
Now, Alhaji, ẹ wá ní kọ́wọn other platform kó má máa jowú wa. Ṣé ìlú náà ti rí báyìí?
Ẹ wò ó, àbótírí báyìí o.
Ẹ wá ní kó máa pariwo wa kiri.
Ṣé ẹ ti rí i pé ẹni tó bá jùyàn lọ, ó lè jùyàn nù? So QH ò kì í ṣẹgbẹ́ anybody.
Aláwọn fans tiwa níbí àwọn Mo àwọn fans táwa ní wọn ń ṣe yẹn, gbogbo fans wa pátápátá pátá látòkè délé pátá, Èèyàn dáadáa ni wọ́n.
ẹ má jẹ́ ká máa fira wa wé anybody. Ṣé ẹ ti rí báyìí? Nígbà táwọn kan sọ́njọ́ kìíní àná pé àwọn fans wa wọn ò lè ṣe kankan, ṣé ẹ ti rí? Tọ́wọ́n ni ẹ bá ṣì wà láì, èmi ò kí ń gbàgbé ọ̀rọ̀ o. Ṣé ẹ ti rí báyìí? So lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama pé wọ́n ṣe o. Eléyìí tó wá ṣe yìí, Ọlọ́run fi ṣe àṣemọ fún wọn o.
Àmín.
Ibi tó ti wá mú owó tó fi ṣe eléyìí, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run á fi rọ́pò síbẹ̀ fún wọn.
Àmín.
Wọn ò dẹ̀ ní kábàámọ̀ pé àwọn ṣe eléyìí.
Àmín.
Àwa náà ta ní lọ́kàn àti ṣe tá àti lágbára, Ọlọ́run á gbé wa lọ́wọ́ sókè, àwa náà á ṣe.
Àmín. Àmín.
Nítorí à ń ní àníyàn gidi sí QH. Àníyàn gidi à ń ní ju, Ọlọ́run á ràn wá lọ́wọ́, à á lè ṣe.
Àmín, àmín, ẹ ṣeun.
Lórí ètò tẹgbẹ́ wa, Alhaji Ṣèyí Mákindé ti gbàgbé 2015.
Ṣé ẹ rí fídíò yẹn ṣá?
Tí ó ń tiraka. Alhaji, mo rí bọ̀ platform tó ti gbé jáde, èmi ò ń wo any other platform yàtọ̀ sí QH or Bukky Jesse or Latisne. But platform tí mo ti rí àwọn kọ́mà ìlú kìíní kan kìíní kan, mo kọ mi ò kọ bí ara sí, àfi bẹ́ẹ̀ ṣe wá ń sọ yìí. But mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ, ẹ̀yin ti list sí lẹ ṣe gbé jáde.
Bẹ́ẹ̀ ni. Mo gbọ́ tán pátápátá ni.
Òun wá ti gbàgbé 2015 tí ó ń tiraka fún governorship election yìí tí kò bọ́ sí lọ́wọ́. Ó nípa tí Oríyọmí yìí kó nígbà yẹn. Àwa sì wà lọ́yọ̀ọ́ ń gbà yẹn o, àwa wà lọ́yọ̀ọ́ ń gbà yẹn. Ó nípa tí Oríyọmí yìí kó nínú ọ̀rọ̀ yẹn gbà yẹn. Mò ń sọ fún yín pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ òṣèlú ni, ọ̀rọ̀ òṣèlú ni. Nígbà tó ní kí kẹ́nìkan kọ́ máa bẹ̀ pé kó fojú winá, ṣé àwọn ló tẹ ọmọ pa ni? Ṣe bínú re náà ṣe now? Òun ní pé kó má bẹ̀ kó fojú winá. Ṣé tó bá wá sentence wọn yẹn, kí ló fẹ́ gbà ń bẹ̀? Because mi ò ọ̀rọ̀ yìí bó ṣe ń fa èkó sí ẹ̀ yé mi. Ẹ̀sùn wọn ló fẹ́ kà mọ́ wọn lẹ́sẹ̀? Ṣé ẹ̀sùn pé wọ́n organize àti ran aráàlú lọ́wọ́ ni? Ẹ mọ̀ kí n máa sọ̀rọ̀ kan pé ìjọba Nàìjíríà, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o. Payback time ni Fóríyọmí àti Naomi pé ṣe bẹ́yìn lẹ mọ̀ pé ebi ń pa aráàlú. Ṣáwa tá à ń jọba lórí wọn ṣáà mọ̀ pé ebi ń pa wọn ni? Ṣe bá a rí wọn? Ẹ̀yin lẹ lówó lọ́wọ́, ẹ̀yin lówó lọ́wọ́ tẹ́ fẹ́ fún wọn lówó, tẹ́ fẹ́ fún wọn lóúnjẹ. So that's just nǹkan tí wọ́n ń lò nìyẹn pé ṣe bẹ́yìn òkè ṣe mú adúrò àwọn tó ń benefit látara Alhaji Oríyọmí ni. Kì í ṣe pé wọ́n ní wọ́n pé èmi ń follow Kọ́kọ́rọ́ Alátẹ dáadáa ni, mo mọ àwọn èèyàn tó ń benefit ń bẹ̀. Likewise Queen Naomi, ẹ mọ̀ àtìgbà tó ń ti ń ṣe kinní ẹ̀bọ̀. Ṣé ni pé náà wọn ìjọba wa yìí ń dùn sí wọn ni? Inú wọn ò dùn kébí máa paráàlú kó lè máa rí wa lò every 4 4 years. Ìdùnnú wọn nìyẹn náà. Ok, nígbà tí crisis wà ń lù, kí ló le níbẹ̀ káwọn tó pera wọn níjọba kí wọ́n sit, kó jókòó round table, kó dẹ̀ fix problem tí Nigeria ń face? But kọ́ ṣe bẹ́ẹ̀, none of them wọ́n tó rí tiwa rò. All they could do is planning ahead of 2027 election. Díẹ̀ tí mọ̀ bóyá ẹ̀mí máa débẹ̀. So fún Governor Ṣèyí Mákindé láti utter irú statement yẹn, in fact, wọ́n jọ mí lójú gan, wọ́n disappoint mi. Ní tèmi o, ní tèmi o, wọ́n disappoint mi because ní 2015 tí wọ́n gbégbá governor tí kò bọ́ sí wọn lọ́wọ́, àmọ́ gbogbo pátáwọn aráàlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbé pé kó jẹ́ pé òun ló máa débẹ̀, pé ó láàánú lójú, ṣáàánú ẹ̀ náà wá rèé. Òun kọ́ ló yẹ kó sọ ọ̀rọ̀ yẹn o. Àwọn tó bí pèsè bó ṣẹlẹ̀ l'Anambra, ó ṣẹlẹ̀ l'Àbújá, wọn ò ṣe mistake o.
Wọ́n ní governor dẹ̀ sọ fúnra ara wọn, wọ́n lé tàwọn nípa wọn nípa Àbújá kọ́ ni àwà ipe so ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ń pè bẹ̀ yẹn.
Ìbéèrè tèmi wá fún gómìnà ni pé ṣé Alhaji Oríyọmí Hamzat ló tẹ̀ wọ́n ọmọ pa ni, àbí Queen Naomi ló tẹ̀ wọ́n ọmọ pa ni, àbí principal ló tẹ̀ wọ́n ọmọ pa ni? Ṣé lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí, ignorance ni, lack of arrangement òun ni. So ẹ bá wọn wí pé òkè organize bó ṣe organize kìíní kò dáa. Even àwọn òbí gan tí wọ́n lọ mọ yẹn gan, ó yẹ káwọn náà fojú balẹ̀ ẹjọ́ tó wọ́n fẹ́ tẹ̀lé òfin ni. Ṣé òfin ló ní pé kó máa ju ọmọ látòrí fence ni? Ṣé òfin ló ní pé kó ní gbàtà pé nǹkan ní tó pè nǹkan ní 10 láàárọ̀?
Ìyẹn ò tiẹ̀ dá ká máa ju ọmọ lórí fence yẹn ò dá.
Ṣé òfin ló ní pé Inú Imagine now. So wọn lọ sí eré abẹ yẹn, tá bá bẹ̀rẹ̀ wí ká bẹ̀rẹ̀ wí now. Tó bá jẹ́ pé Ṣèyí Mákindé ló gbé program yẹn lẹ̀ tó rí báyẹn, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Ṣé ó fẹ́ pèrè ẹlẹ́jọ́ ni àbúfẹ́ ní kí ilé ẹjọ́ wá tí òun máa gòdì?
Àbí.
Bọ̀ kókó bẹ̀ ni pé ẹ̀ẹ̀tanú ni. Ẹ̀yin lẹ mọ̀ pé bí ń paráàlú, ẹ̀yin lówó wà lọ́wọ́ ẹ̀ tẹ̀ ń ṣàánú aráàlú. Ṣáwa tá à ń jọba lórí wọn lórí ṣáà mọ̀ pé bí ń pa wọ́n ni? Payback tán fún Oríyọmí nìyẹn. Tọ́fẹ́lẹ́ ní bákà tó wò náà, á ní àwọn kankan tí Alhaji Oríyọmí ti gbé ṣe tó tako ìṣèjọba wọn lábẹ́lẹ̀ tí kò hàn sáwà, tí wọ́n fi ń wá excuse, tí wọ́n fi ń wá excuse. Ọlọ́run bọ̀ Bíbélì sọ, Kùránì náà sọ pé olóòótọ́ kan ò ní kú sípò kà.
Bẹ́ẹ̀ni.
Tó wáyé pé rere náà ṣe lójú Ọlọ́run, Ọlọ́run á kó wọn yọ. So
Ẹ ṣeun.
ìfẹ́ ẹ lọ́lí màmá o, wọn gan Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á gbọ́ wọn.
Ẹ ṣeun gan ni. Ah. Ayé kò tó sọ̀rọ̀. Hello ma.
Hello Alhaji, ẹ káàbọ̀.
Mọ́mí wa Alájà Bùnmi, ẹ káàbọ̀ sórí ètò mà.
Mẹ́ta ẹ kí wa ti ṣe mẹ́sẹ̀gì àsẹ́ǹdì ẹ̀ kí wa sórí ètò. Kí ni lọ́ọ̀nì màmá wa ṣe o?
Mo ti kí yín. Mo ti kí yín.
Kí ni lọ́ọ̀nì màmá wa ṣe? Mi ò gbọ́ bó ṣe jọ́ yín.
Ah, abájọ tẹ́ fi ní mi ò abájọ tẹ́ fi ní mi ò inú irọ́ ẹ mọ tó ṣẹlẹ̀ mà, abájọ tẹ́ fi ní mi ò kí yín, àsìkò tí mo sọ tí lọ́lì màmá ṣe yẹn, mo ti kí yín táìmù yẹn.
Ẹ kí mi. Ẹ
Bẹ́ẹ̀ ni, lọ́lì màmá wa wọ́n fún lọ́lì màmá wa wọ́n fún wa ní ẹ̀bùn ọjọ́ ìbí.
ṣe
Ọjọ́ ìbí yẹn sì di March.
Olúwa sọ.
Wọ́n wá fún wa ní ìbẹ̀rẹ̀ January. Mọ́tò náà fi wá ṣe ẹ̀bùn ọjọ́ ìbí yẹn fún wa, wọ́n dẹ̀ ti fún wa.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar kabira.
Kódà mọ́tò ńlá ni, kódà mọ́tò ńlá ni.
Allahu Akbar kàbí Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́, á máa ràn wọ́n ṣe.
Àmì mà.
Ọlọ́run ò ní padà lẹ́yìn wọn, ojú ò ní tì wọ́n.
Àmì àtẹ̀yìn náà mà.
Gbogbo ibi táwọn ọmọ wọn náà bá wà, wọ́n máa máa rá láàánú ni pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àmì àtẹ̀yìn náà mà.
Ọlọ́run á túbọ̀ máa ṣàánú wọn lágbára Ọlọ́run.
Àmì mà.
Gbogbo ilé ni mo kí, mo kí ẹ̀yin náà, mo kí ayé bọ̀bọ̀, everybody mo kí, mo dẹ̀ kí gbogbo family wa QH Radio. Ọlọ́run á ṣàánú gbogbo wa, nírógun àkóbá àdàbà lágbára Ọlọ́run.
Àmì. Àmì mà.
Àní rí wàhálà tó máa jẹ̀mí wa lọ, àdẹ̀ ní ṣoore ṣe pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àmì.
Àtàwọn ọmọ wa, àtàwọn àtọkọ àtaya, àní ṣoore ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣàánú gbogbo wa. Ṣẹ́ni Aláàjì, ẹ̀ka bí àṣà bírọ́dà mi tó sọ̀rọ̀ tán.
Àmì. Ayé kò tọ́.
Ayé kò tọ́. Ṣèyí Mákindé ti gbàgbé ni omi tuntun. Bóníyọmí mà ṣe gbèrú rèé. Wọ́n ní kinní kan gbàgbé, kinní kan gbàgbé, báwo náà ṣe máa Yorùbá ṣe máa ń pòwe yẹn wá ní kinní kan gbàgbé, ó gbàgbé kinní kan. Owó yẹn dẹ̀ sá sí mi lórí.
Àti mọ̀dí náà kọ́, ṣé wọn sì bẹ́ẹ̀ kọ́ bá ń pòwe yẹn?
Òye yẹn ó wà, ó wà. Ẹ wò. Àǹtí Mọ̀dínà ọgbà Aláàjì ni kò bá ń pòwe owó tí mo fẹ́ pa ní. Ó ní ṣẹ́ẹ̀dì Aláàjì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ta ní tí ò rajà Kingsway. Orí pẹ́ aṣiwèrè gbàgbé. Mo rántí orí pẹ́ aṣiwèrè gbàgbé. Ó lọ́rọ̀ Ṣèyí Mákindé. Mo gbọ́ ọ̀rọ̀ tó sọ from A to Z ni mo fi gbọ́, bó dẹ̀ ṣe ń ṣojú gbogbo ẹ̀ ni mo rí. Orí pẹ́ aṣiwèrè gbàgbé lọ́rọ̀ ẹ̀. Wọ́n ní ta bá ní ká fẹ́ràn wí, ká tún bẹ́ aṣarán wí, ká tún bá aṣẹ̀ràn wí. Because ṣe rí, mo rí fídíò bí àwọn èèyàn pẹ̀lú jáàbù lórí bó ṣe ń fo fẹ́ǹsì wọlé. Mo fojú mi rí lọ́dọ̀ bàbá gbàgede mọ̀. Bí Ayékòótọ́ ṣe sọ, bí òun fi kọ́kọ́rọ́ alátẹ ṣeré bẹ́ẹ̀ ṣe ń sọ, ó máa ní ìdí kan sí ìdí kejì tí Ṣèyí Mákindé fi ṣe ọ̀rọ̀ yẹn pé bóyá nǹkan kan ti wà, bóyá àwọn èèyàn Ṣèyí Mákindé wọ́n ti wà nínú àwọn tó ṣàṣe má ṣe tán ti gbé wá sí kọ́kọ́rọ́ alátẹ. Torí mo gbọ́ nínú nǹkan nínú program kan tó sọ yìí pé ó dà pé bàbá gbàgede ìmọ̀ ni tó sọ yìí pé program méjì ni Oríyọmí ń ṣe tó ń bí wọn nínú. Èkíní tó ń ṣe kọ́kọ́rọ́ alátẹ, èkejì tó ń ṣe ó ń bọ́ àwọn aráàlú, ó ń bí wọn nínú. Bẹ́ẹ̀ ni ó ń bí wọn nínú.
Wo lánàá, kí lorúkọ àmì Ọlọ́run, mo máa wà lórí TikTok ẹ̀. Bí ó ṣe tí mo ṣe rí i pé ó flash, ó pop up lórí fóònù, bí mo ṣe ní kí n tẹ̀ báyìí, mo bọ́ sórí program lady kan, TikTok lady kan ní Canada. Ó dàbí pé wọ́n pè ní The Daily Baby àbí nǹkan kan ti lady yẹn. Bàbá kan sọ ọ̀rọ̀ níbẹ̀ lánàá, ó dàbí pé kí n fò sínú kíní TikTok yẹn, kí n mú kí n yá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni ní àwọn ọ̀tá Ọlọ́run tó yẹ pé ní ojú wọn báyìí, àti Naomi ni o, àti Oríyọmí ni o, àti principal ni, pẹ̀lú àṣẹ ní ọ̀dọ̀ náà, ojú wọn ni wọ́n ṣe máa jáde níbẹ̀ yẹn.
Àmín. Àmín, àmín, àmín.
Ló ń sọ wípé ẹ̀wọ̀n ọdún mẹ́wàá mẹ́wàá ló yẹ kó wọ́n fún àti Naomi.
Ah, ah. Ah ah.
Woman kan wá dáhùn, woman yẹn wá sọ pé kí náà ṣe, kí la gbé, kí lẹ jù, kí ni tó ṣe? Lady yẹn láti máa béèrè lọ́wọ́ ẹ̀ tó ní program yẹn, Canada ní lady yẹn wà tó ní program yẹn, wá sọ wípé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe? Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní ẹ kíní kan lòún wà, ó dàbí pé ya bí ilẹ̀ China bí kan ló wà ṣáá tó ti ń sọ àwọn ń ṣe kíní kan, àwọn ń ṣe kíní kan, kíní kan. Ní lady Canada yẹn náà wá sọ fún yín pé òun tòun òun ṣe charity lẹ́ǹkìní lẹ́ǹkejì, nígbà tó máa jẹ lẹ́ǹkẹta, bí èrò ṣe yà nìyẹn ní Canada. Òun ò believe bẹ́ẹ̀ tó pé àwọn ará àdúgbò ló ń pe ọlọ́pàá wípé ibi tóun gbà fún kinní yẹn ó kéré, òun ò mọ̀ pé bẹ́ẹ̀rẹ̀ ò ṣe máa pọ̀ tó nìyẹn, wípé àwọn èèyàn ebi ń pa wọ́n. Ní Canada lòun ti ṣe o, kì í ṣe ní Nàìjíríà o. Ṣáwọn náà máa kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà ni, àbí ṣé Naomi ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni? Wọ́n kàn fi ti bàbá principal ẹ̀ mú àwọn méjèèjì tí wọ́n target. Oríyọmí gangan gangan not target Alhaji Oríyọmí gangan gangan ló ṣẹ̀wọ̀n, because bóyá ẹni tó ń sọ̀rọ̀ yẹn o, máà tí mo ló ń sọ̀rọ̀ yẹn pé ẹ̀wọ̀n ọdún mẹ́wàá mẹ́wàá ló ní kán ṣe yẹn o, ló ní ó yẹ kán fún wọn yẹn o. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí náà ṣe fún ẹ? Ó ní torí pé ó ti lọ gbàbì kan, òun ló fi bẹ̀rẹ̀ rent, ó sọ pé òun sanwó lápò òun, àwọn èèyàn ju ọmọ, báwo náà ṣe ń ju ọmọ kíní kan kíní kan. Ah, ah. Ẹ wo, inú ń bí mi gan ní alẹ́ àná yẹn, inú ń bí mi gan ní alẹ́ àná yẹn lórí program. Àwọn èèyàn dẹ̀ para gan lórí program yẹn lálẹ́ àná sí nǹkan tí màá yẹn sọ, wọ́n para gidi gan, because I don't know, mi mọ àwa Yorùbá níbo là ń lọ. A lè support ara wa. Ibo máa ń support ara wa, Haúsá máa ń support ara wọn. Kí ló dé tí wọ́n fi ṣe àwa Yorùbá ni? Ṣọ́ fi ṣe wa ni? Ṣá fi ṣe lọ́rọ̀ wa ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó pààyàn náà la máa jẹra wa lẹ́yìn ẹsẹ̀? Àwa náà la máa wá nǹkan tí ò dáa fún ọmọ ìyá ara wa. Kí ló ṣẹlẹ̀? But mo sọ lọ́kàn mi pé máa yẹn ó lákètò yẹ pé wọ́n ti gbé ẹjọ́ family ẹ̀kọ́ wá sí Kọ́kọ́rọ́ Alátẹ tó jẹ́ pé ó lọ sẹ́wọ̀n. Bóyá àwọn tó ń rape àwọn ọmọ ọdún 5, ọmọ ọdún 6, ọmọ ọdún 8, bóyá kan náà family ẹ̀ ti wà ń bẹ̀ tí ní ọdún kọ́tẹ́mi conclude ẹ̀ sí nìyẹn. But mo kàn send message sí orí platform yẹn ni, mo kàn send message sí ni.
Ọ̀rọ̀ yẹn tóbi o.
Because mi mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ yẹn tóbi, ó tóbi.
Ó gan. A ní gbogbo èèyàn kẹnu bò ní, gbogbo èèyàn kẹnu bò ní pé kí ló ṣe, ṣáwọn náà pààyàn ni, ṣáwọn náà tọmọ pa ni? Aṣáàrí borí Yọmí ṣe ń sunkún tó kó àwọn ọmọ méjì dání tó tí ò wọṣọ, ibi tí ò ti wọṣọ, àwọn rí lórí social media, àwọn rí ibi tó ti wọṣọ tí gbogbo singlet tú sílẹ̀, àwọn rí gbogbo bó ṣe ń kó àwọn ọmọ tẹ́ ẹ̀ bọ́ síbẹ̀, àwọn dẹ̀ ráwọn tó ń fo fence. Ó náà ò rí ọmọ, ó náà ò rí, irọ́ ló pa, wọn ò ju ọmọ láti fence. Báwo bá tiẹ̀ jọmọ láti fence, ẹ ṣàrà àwọn tó ń fo fence kọjá pẹ̀lú jáàbù funfun lórí. Àwọn méjì ni mo rí tó fo fence pẹ̀lú jáàbù funfun lórí. Àwọn èèyàn kò bó lórí platform yẹn, but irú àwọn èèyàn wo nìyẹn náà? Àwọn èèyàn burúkú, àwọn èèyàn tọ́lọ́run ti làálẹ̀, àwọn ni àwọn ọ̀tá Ọlọ́run. Ọ̀tá Ọlọ́run ni gbogbo olóyè bẹ́ẹ̀ pé kó máa lo irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ọmọlàkejì ẹ lórí ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀. Àwọn ṣàkọlọ́ lọ kó àwọn èèyàn wá láti ilé wọn, àwọn kọ́ lọ lọ́nu ilé wọn tó lọ kéèyàn wá, báwọn náà lọ kó àwọn èèyàn wá ni. Kọ́kọ́rọ́ Alátẹ̀tẹ̀ dẹ̀ ń rojọ́ yìí náà, ṣé òun ló lọ kó wọn wá ni pé kọ́ máa wá sọ, kọ́ máa kó ẹjọ́ wọn wá báwọn ní Kọ́kọ́rọ́ Alátẹ ni? Because I don't know, mi mọ bí àwọn èèyàn wa bó ṣe máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn rédíò, àwọn kí lorúkọ ẹ̀, presenter ẹgbẹ́ mi náà wà ní Ìbàdàn yẹn náà tó yẹ pé inú wọn ò dùn sí nǹkan tó rí Yọmí ṣe. Àwọn yẹn pọ̀ lọ́jà àti rárá. Àwọn yẹn náà tún pọ̀ lọ́jà àti rárá, Aláàjì.
Àwọn yẹn náà tó pọ̀.
Àfi kí Ọlọ́run ẹ̀dá, bẹ́ẹ̀ ni àwọn yẹn náà pọ̀. Àfi kí Ọlọ́run ọba ẹlẹ́dàá kó máa ṣọ́yàn nínú Nàìjíríà. Gágágá wa Yorùbá à kì í ṣe èèyàn. Òun la ṣe ń kìlọ̀ fún yín, Aláàjì.
Ọlọ́run ò ní mú yín o, kò dẹ̀ ní fi yín fáráyé mú.
Àmín, àmín, àmín.
Kò dẹ̀ ní mú èèyàn kankan nínú àwa náà tá a wà ní platform yín, kò ní fi wá fáráyé mú tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá.
Àmín.
Lágbára Ọlọ́run, because èmi ò mọ̀dí tí Yorùbá ṣe wicked bẹ́ẹ̀ yẹn. Yorùbá wicked. Ah, Yorùbá wicked, Alhaji. Ah, Yorùbá wicked, Yorùbá wicked o. Lẹ́nu Ṣèyí Mákindé sí Oríyọmí, mi ò believe. I can't be, mi sì sọ pé mi sì believe etí mi pẹ̀lú gbogbo nǹkan tí mo gbọ́ yẹn.
Ah, ẹ alájà.
Ó wo ni?
Alájà, ṣe mọ̀ pé Ṣe mọ̀, alájà, ṣe mọ̀ pé tó bá jẹ́ pé ẹnìkan sọ pé wọ́n ní ọ̀rọ̀ yẹn, ìyá rí pé bóyá Governor Ṣèyí Mákindé ò sọ bẹ́ẹ̀, ẹ pé nǹkan tó fẹnu ara ẹ̀ sọ ni tí gbogbo èèyàn gbọ́ ni lórí fídíò dẹ̀ ni.
Ni mo wà lórí àràbà. Ó fẹ́nu ara ẹ̀ sọ ni. Ẹ wò, tẹ́ bá gbọ́, mo send message sí yín pé Aláàjì sí.
Mo gbọ́. Mo gbọ́ message yìí.
Wà lórí Àràbà tí.
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ message yìí.
Ahẹ́, live ẹ̀ ni mo wà. Ọkùnrin yẹn gan para ní Àràbà TV, ó para ní pé ṣé ó tọ́ sí Ṣèyí Mákindé lẹ́nu ní nǹkan tó ń sọ yẹn. Ah, tó yẹ pé ó ní ipa tí Oríyọmí kó ní wíwọlé tó wọlé yìí, omi tuntun, omi tuntun, omi tuntun tó kó gbogbo èèyàn, tó lùlù, tó ń jó, tó gba gbogbo. Ah, ẹ jọ, èèyàn orí pa aṣiwèrè pa gbàgbé. Gbogbo ọdẹ náà máa jìyà wọn kọ̀ọ̀kan pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n á jẹ ìyà wọn kọ̀ọ̀kan, àfi tó bá jẹ́ pé Queen Naomi sílẹ̀kọlà kò ní àníyàn tó dáa lórí nǹkan tó fẹ́ ṣe, àfi tó yẹ pé Oríyọmí kò ní àníyàn tó dáa lórí nǹkan tó ṣe ní gbogbo àwọn tó bá wà nídìí ọ̀rọ̀ yìí náà ní jìyà wọn pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́ àwọn tó sílẹ̀kùn ojú ayọ̀, wọ́n ti ṣàdúrà fún pé orí ẹlẹ́dàá ìyá wọn àti bàbá wọn, ó máa kó wọn jọ.
Àmín.
Ọlá àwọn tó sílẹ̀kùn ojú àárọ̀ yìí, pẹ̀lú àṣẹ Ọlọ́run, Ọlọ́run á kó wọn jọ. Nǹkan ló kù. Àwa náà dẹ̀ ní rírú ẹ̀, yín náà ní rírú ẹ̀, gbogbo wò ní rírú ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Torí wo àwọn people yìí, wọn ò fẹ́ kéèyàn, wọn ò tiẹ̀ fẹ́ kéèyàn ṣoore fún àwọn ará Nàìjíríà rárá. Àwọn ará Nàìjíríà gan ò dáa fúnra wọn, wọn ò dáa. Greediness tó ń pa wọn lọ ní Nàìjíríà, wọn ò dáa. Tẹ̀fí lọ kó ọmọ ọlọ́mọ, tẹ̀tún kó ọmọ ọlọ́mọ, ọmọ 19 tó kó lọ síbi program láì ṣọmọ ẹ. Ṣé bá aago 8, aago 10 àárọ̀ náà ní kọ́ débẹ̀? Mo ṣàfojú mi rí, mo gbọ́nu program, mo gbọ́nu nínú kínní Oríyọmí ńgbà tí ẹni yẹn lọ bá pé Ọ̀yọ́ làwọn ti wá o, àwọn ti dé látẹ̀ní yẹn ní à ṣe bọ́ọ̀lù náà pé Queen Naomi lanu báyìí ni mo fojú mi rí ni, live ni mo fojú mi rí pé nǹkan tó pè lọ́la, ẹ̀yin ti dé látẹ̀ní, ẹ̀nà Ọ̀yọ́ lẹ ti wá, wọn ò jẹ́ kẹ́ wọlé síbẹ̀ yẹn. Oríyọmí dẹ̀ ló dà, ẹ máa lọ sí station òun, kẹ́ lọ sùn, kẹ́ máa sùn ta.
Ok, ẹ ṣe gan alájà.
Ṣéyàn tún máa ń ṣoore dáràn ní Aláàjì?
In fact, Àmín, àmín.
Ọlọ́run kò ṣàánú wa. Ọlọ́run kò ṣàánú wa.
Ẹ ṣé mà.
Ọlọ́run kò ṣàánú wa. Ọlọ́run kò ṣàánú wa.
Àmín mà. Àmín mà, ẹ ṣe mà.
Kò ṣàánú wa.
Ẹ ṣeun, alájà.
Ẹ jẹ́ máa gbé tò lọ́sẹ̀ fẹ́ lómi láyé.
Ẹ bá kí àwọn boys o.
Àgbọ̀.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o. Hello ma.
Hello, Alhaji, ẹ káàsán.
Yèyé Ọ̀kín.
Àwa nìyẹn, ṣàlàáfíà mo bá yín.
One and only Yèyé Ọ̀kín.
From Great Britain, United Kingdom.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ báyìí tiẹ̀ wo skọ́ọ̀sì, ẹ jẹ́ sáré báyìí wo skọ́ọ̀sì kí n wẹ̀ tó lóye. Ah, Yèyé Ọ̀kín, Yèyé Ọ̀kín. Àwọn ará Amẹ́ríkà tó ń nà yín lọ́wọ́lọ́wọ́ báyìí o, àmọ́ tá a ṣe sí kinní yìí o.
Ẹ ṣe Alhaji, ṣe ráwọn ará Amẹ́ríkà yẹn fi wọ́n lẹ̀. Mo ti lọ fọ̀rọ̀ wọn wẹ́lọ̀ kiri.
Ẹ̀yin lẹ tanná wọ́rọ̀ o, jẹ́jẹ́ wọn ni ẹ jókòó.
Mo ti lọ fọ̀rọ̀ wọn wẹ́lọ̀. Mo ti lọ fọ̀rọ̀ wọn wẹ́lọ̀. Ẹ ṣé, God bless you. Ẹ kọ́ máa lè sọ níwájú àwọn máa bá wọn lé, àwọn máa bá wọn.
Yes ma.
Ẹ ṣé, mo kí gbogbo lé, mo kí àwọn tó ti pè àtàwọn tó ti máa pè náà.
Yes ma.
Mo kí everybody, God bless you. Ẹ ṣé gan.
Yes ma.
Ṣe rí Alhaji, ṣe rí nǹkan tó wà nílẹ̀ yìí, ìlú gangan ni. Tó bá kọjú sẹ́lòmíì, ọ̀tọ̀ ni bó ṣe máa kọjú sẹ́lòmíì. Ṣé mọ̀ pé mi ì mọ̀ bí mo ṣe lè sọ, mi ì fẹ́ káwọn èèyàn kan bínú o. Mi ì fẹ́ káwọn èèyàn kan bínú. Ṣé mọ̀ pé gbogbo wa á lè sùn ká kọrí síbì kan náà?
Bẹ́ẹ̀ ni, ìdí tá a ṣe ní ìdí tá a ṣe ní èrò ọkàn tó yàtọ̀ síra wa náà nìyẹn.
Gbogbo wa àdẹ̀ lè máa sọ the same thing. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹnìkan kò dẹ̀ ní bínú sí ẹnìkan torí pé bó ṣe rí nínú ọkàn oníkálukú la ṣe ń sọ.
Ṣé rí, God bless you. Bó ṣe rí lọ́kàn tèmi, ṣé mọ̀ pé mi náà mo ti pray fáwọn méjèèjì. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dì ká mo ti sọ̀rọ̀ gan lórí platform yìí ní orí wọn.
Bẹ́ẹ̀ ni.
Alhaji Oríyọmí, mo contribute sí gbogbo nǹkan tó ń ṣe nígbà àgídìgbò tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
So ara Alhaji Oríyọmí, kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ wọ́n. Gbogbo àti wọ́n fi ń ṣe online tó ń ṣe gbogbo ẹ̀, mo wà pẹ̀lú wọn. Gbogbo àti Ajímọ̀bí fi ń wá wọn tó ń sá, mo wà pẹ̀lú wọn. So kì í ṣe pé bóyá mo hate wọn, but ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí dáadáa. Ó ní ọwọ́ agbára nínú, kò ní ọwọ́ àwọn alágbára nínú. Ẹ jọ̀ọ́, ó bá yẹ pé ìlú tá a wà yìí, Alhaji, ní ọmọ 35 children innocent tó sọ ẹ̀ nínú báyẹn, ẹ jọ̀ọ́, kí ni wọ́n máa ṣe? Wọ́n kọ́kọ́ ti sùn yẹn pa. Wọ́n máa ṣe investigation. Gbogbo àwọn tó wà ní ìcháàjì ibẹ̀ yẹn, wọ́n máa mú wọn. Ṣùgbọ́n là ń sọ nípa tìmọ́lẹ̀ pé wọn ò lọ sí ilé ìmọ́lẹ̀, lọ ti ilé ìmọ́lẹ̀. Wọ́n á fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Tó bá yẹ kó fẹ́ charge wọn, they will charge. Nǹkan tẹ̀mí kan láìkí nípa ẹ̀kọ́ tó ń ṣe fún àwọn méjì nípa àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ikú wọn tì wọ́n mọ́lé, wọn ò charge wọn sí court. Bó ẹ jẹ́ ká finú jóra wa, káwọ́ bó ṣe máa rí. Ẹ wò, there's one year, àwọn tó bá wà ní UK yìí lè jẹ́rìí tó bá máa rántí. This is long time ago. Àwọn ọmọ school lọ fún trip. Ọmọ Yorùbá kan ó drown nínú omi. Ṣé wọ́n kọ́kọ́ ti gbogbo school yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe investigation. The same following week, month, the same following week, ó yẹ káwọn ọmọ mi lọ fún trip, wọ́n cancel everything ni. Kò kí ń ṣe UK náà fẹ́ lọ fún trip, torí nígbà tí wọ́n máa lọ fún trip ní abroad. They cancel everything because they cherish children. Tí wọ́n mọ̀ yìí pé they are vulnerable, pé wọn ò lè jà fúnra wọn àtàrúgbó. So èmi fẹ́ ká tún wò ó bẹ́ẹ̀ yẹn. Tí Ṣèyí Mákindé bá sọ yìí pé dandan dandan òun fẹ́ kán fojú balẹ̀ ẹjọ́, àwọn náà mọ bí ká ti máa gbàdúrà wípé kó kán rà ló gbà, kó fojú balẹ̀ ẹjọ́ náà. Ẹ jẹ́ kó fojú balẹ̀ ẹjọ́. Mo dẹ̀ ti sọ, Aláàjì, ẹ lè jẹ́rìí sí kí ni mo sọ lórí platform. Mo ní ìkà ló máa rojọ́, ìkà kan ló máa dà. So fún àtọ́ bá jẹ́ pé inú kan náà fi ṣe, olóore lè kú sípò ká o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á yọ wọn.
Àmín, àmín.
Irú Amẹ́ríkà, everywhere tí nǹkan bá yẹn bá ṣẹlẹ̀, Aláàjì, wọ́n kọ́kọ́ lọ wo capacity ibẹ̀ yẹn. Mo sọ fún yín gbà tó wọn mi fẹ́ ṣe marriage, torí èèyàn mẹ́ta wọ́n sọ pé wọ́n fẹ́ cancel marriage thirty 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 sanwó lá 2 years thirty wá hall yẹn, torí pé kí ni, n ò fẹ́ kó wà overcrowded. Ẹ wo gbàtà Àṣàkẹ́ wá play nílùú yìí tí wọ́n wà overcrowded, ẹ mọ̀ wọ́n kọ́kọ́ close gbogbo ibẹ̀ yẹn down. Ṣé bá ń bú àwọn ìjọba wa ni? They need to do what is ṣé tó bá yẹ pé ìlú tó ń function ni, nǹkan tí Ṣèyí Mákindé ṣe yẹn ló yẹ kó ṣe. Tó bá yẹ pé ìlú tó ń function ni, ìmọ́lẹ̀ ilé ẹ̀yọ kan tì pa ni, kán bẹ̀rẹ̀ sí ni máa investigate. Ẹ jẹ́, let's call a spade a spade. Yorùbá ni mí, èmi ò dẹ̀ kí n ta ọmọ Yorùbá tèmi bí mi ṣe wà nìyẹn. So tó bá jẹ́ pé wọ́n sọ pé Ṣèyí Mákindé sọ pé òkè kán fojú balẹ̀ ẹjọ́, ẹ jẹ́ kán fojú balẹ̀ ẹjọ́, káwa náà dẹ̀ máa gbàdúrà nínú ipe bó ṣe fẹ́ fojú balẹ̀ ẹjọ́ yìí, Ọlọ́run á gbé wọn lékè.
Àmín, àmín.
Ìgbà tá à ń pẹ́ gbogbo àwọn tó sọ àwọn ọmọ wọn nù, ẹjọ́ tó ló ń bọ́ ní ká ju wọn sí. Aláàjì, kò í sí o. Ọmọ mi sọnù, ọmọ mi kú, ṣóyè yín, ó yá, ó sàn ju ọmọ mi sọnù lọ. Kọ́ tẹ ọmọ pa, ẹ mọ ìgbé tọmọ yẹn máa ké. The first thing tó máa sọ ni pé, "My mom, my mom." Torí mi gan ti jókòó, mo ti wò ó, mo ti rò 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 rò. Abiyamọ ní gbogbo wa, ẹ má jẹ́ ká lo sentiment. Nàìjíríà ti doríkodò ló fi jẹ́ kí gbogbo wa máa sọ lé ká ní kò doríkodò ni. The right thing tó yẹ kó ṣe náà ń ṣe yẹn. Nǹkan mo dẹ̀ tún tẹnu mọ́, nǹkan tẹ̀mí ò like ni pé wọ́n tì wọ́n mọ́, ẹgbẹ́ wọn lọ sí court. Ẹ wo ìkérù di màbí ìkérù kìíní kan, whatever tó ń jẹ́, tó fẹ́ wá ra ọ̀gá. Ẹ jọ̀wọ́, wọn ò ti sọ pé torí pé ó jólówó kí gọ́ọ̀mẹ̀ntì bíbá yìí kó má ṣe investigation. Wọ́n ṣe investigation wọn, wọ́n dẹ̀ jail wọn àti ìyàwó ẹ̀. Ká ní Nàìjíríà ni wọ́n máa fọwọ́ bò mọ́lẹ̀ ni. Nǹkan tá a dẹ̀ fẹ́ nìyẹn, nǹkan tá à ń pariwo nìyẹn. Ẹ wo, there's another documentary tí mo wà lájì, mo ń sunkún ni pé irú ìlú wo la bára wa yìí? Ọmọ 16 years, wọ́n lọ lò ó fún woman, kí lẹ ṣe ń pè àwọn tó ń donate egg. Ọmọ 16 years, under age, kò dẹ̀ mọ̀. Wọ́n dẹ̀ kó ẹyin 26 or 30 jáde nínú ẹ̀, ọmọ yẹn fẹ́ kú. Ẹ lọ Google ẹ̀, ó wà níbẹ̀. Ọmọ yẹn fẹ́ kú. Èkó yìí náà dẹ̀ ni, Sanwó ìlú náà, Sanwó-Olú yìí náà dẹ̀ ni. Tí Alájì, èmi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ, inú mi ò dùn.
Wọ́n ṣe tì wọ́n mọ́lé. But at the same time, tí gómìnà Ọ̀yọ́ bá sọ pé nǹkan tó ń fẹ́ ṣe, òun ni chief state àbí kílẹ̀ ṣe ń pè of Ọ̀yọ́ State. Ẹ̀ẹ́dẹ̀ ni pé mo ti sọ from the beginning, tó bá lọ gbogbo program náà sọ pé tó bá jẹ́ pé orí wọn náà máa ti máa bẹ̀rẹ̀ láti fọ ilẹ̀ Yorùbá mọ́, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀, but olóòtítọ́ ò ní kú sípò ìkà. Nǹkan tẹ̀mí mọ̀ nìyẹn. Tó bá kù díẹ̀ báyìí, kọ́mọ olóore Jésù kó tó mọ̀nàmọ́ná Á ṣiṣẹ́ mọ́lẹ̀ fún Olúwa.
Mọ̀nàmọ́ná. Bẹ́ẹ̀ni, àti àṣìṣe ìmọ̀lẹ̀.
Yes, so ẹ jẹ́ ẹ má bínú, gbogbo ilé nǹkan bẹ́ẹ̀ mi ṣe rò ó nìyẹn.
Èrò ọkàn tí yín lẹ sọ yẹn.
Torí aláìfọ àwọn pípọ̀ àwọn ọmọ wọn yẹn gan, tọ́jọ́ táwọn ìgbọ́n wọn máa go through, ó yẹ kí ìjọba gan ti lọ sọ́dọ̀ wọn kọ́ lọ fún therapist. Ẹ Alhaji, Arrest my case.
Ẹ ṣeun. Yes ma.
Ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀, God bless you.
Ẹ ṣe ma. Hello sir.
Ìtẹ̀síwájú Alájì mi.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Èmi nìyẹn Alájì. Èmi nìyẹn.
Ẹyẹ méjì ìjàsà, ọkọ àǹtí Kúdí.
Ọkọ Kúdí owó nìyẹn, òun lẹ ké sí yẹn Alájì.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Alájì, ó kí lẹ́ẹ̀kan sí i, ẹ kú àṣekù ọdún.
Yes sir.
Ọdún ayọ̀ la máa ṣe.
Àmín.
A ní rí dààmú lórí aya, lórí ọmọ, lórí ẹbí, lórí ara wa. Títí kan gbogbo yín nínú stúdíò ń bẹ̀. Ìdààmú ní jẹ́ títí wa nínú ọdún yìí. Àṣeyọrí ọdún yìí máa jẹ́ ọdún ayọ̀ oníkálukú wa, ọdún ṣelógo tó máa jẹ́ fún oníkálukú wa.
Àmín.
Pátápátá nínú QH Radio lápapọ̀, ọkùnrin wa, obìnrin wa, àwọn grandma wa, great grandma, great grandma, grandpa, grandma, grandpa, ọdún ṣelógo ló máa jẹ́ fún wa o.
Àmín o.
Gbogbo mùsùlùmí wọ́n jẹ́ ìyá tán jẹ́ bàbá fún wa nínú prógámù yẹn pátápátá ní gbogbo a máa rí títí wa ṣe nínú ọdún ayọ̀ tí a ṣẹ̀ṣẹ̀ bọ́ sí yìí. Ìgbéga ìgbéga lẹ́nu iṣẹ́ oníkálukú wa o. Ẹ ṣeun gan. Aláàjì, mo kí gbogbo yín nínú ilé o.
Yes sir.
Látìgbà tí mo ti dé sí Nàìjíríà padà, ìlú Èkó padà, ó rẹ ìyá mi ni mo lọ tọ́jú ìyá mi. Mo mọ̀ pé inú àwọn ọ̀tá Mohbad, inú wọn á ti máa dùn tí wọ́n gbọ́rò ẹ̀gbin Akínọlá.
Ẹnjìníà dẹ̀ ti dé báyìí.
Ah, èmi ìyá mi ni mo lọ tọ́jú kàn má rò pé bóyá pé nǹkan ń ṣe ẹnjìnì Akínọlá, nǹkan ṣe mí o.
Ẹ pa Ẹ já padà sórí ọ̀rọ̀ lọ́lí màmá.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ìyá wa lọ́dí màmá, kọ́lọ́ tún bọ̀ bá mi jogún ẹ̀mí gígùn àtàláfíà ara fún yín lẹ́ẹ̀kan sí i.
Àmín.
Àti dádì o, àti gbogbo àwọn ọmọ tẹ́ ẹ ní lọ́kùnrin lóbìnrin, kọ́lọ́ bá mi jogún ẹ̀mí gígùn àtàláfíà ara fún wọn, gbogbo ẹbí yín lápapọ̀. Ẹ ṣeun gan, ẹ kú ànáwọ́ sí wa nítorí oríire tẹ́ ẹ fi fún Aláàjì, oríire yẹn ẹ fi fún gbogbo wa pátápátá nínú QH Radio lápapọ̀ ni. Ẹ ṣeun gan. Yín mo yìn ín lọ́gọ̀ ẹnu àbùsí Èdùmàrè, ẹ ṣeun. Aláàjì.
Yes sir.
Ẹni agbójú òkùnlé kò jọ ẹni agbá. Ẹni agbójú òkùnlé kò jọ ẹni agbá. Ọjọ́ pẹ́, aṣiwèrè ó gbàgbé orí àná. Èmi mọ̀ pé ṣe rere ṣe rere kò ní kú sípò kà. Oríyọmí Hamzat, Queen Naomi àti principal yẹn, wọn ò ní kú sípò kà. Alájà ti sọ nǹkan nù nílùú Nàìjíríà. Ṣé rí, Nigeria judiciary is totally lost. Ó ti sọnù. Ohun tó ń pè ní judiciary kò sí ní Nàìjíríà láti ọjọ́ tó pẹ́ ni. Láti ọjọ́ tó pẹ́ ní judiciary Nàìjíríà ti sọnù. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, tó dòdò ọba díẹ̀ jẹ́ á sọ fúnra wa. Naomi kò ní ẹ̀ṣẹ̀ kankan. Alhaji Oríyọmí Hamzat kò ọ̀hún ní ẹ̀ṣẹ̀ kankan. Principal kò ní ẹ̀ṣẹ̀ kankan. Àwọn èèyàn wa tó wà ní diasporas, wọ́n jẹ́ kó yé wa wípé tó bá jẹ́ wípé Nigeria judiciary kó máa ṣiṣẹ́ bó ṣe ń ṣiṣẹ́ ni, Ó yẹ kán lọ wá ìyá kọ̀ọ̀kan, bàbá kọ̀ọ̀kan tó bí àwọn ọmọ yẹn. Àwọn ló yẹ kán kọ́kọ́ wọnú ẹ̀wọ̀n.
Ìyẹn àwọn ọmọ tó kù yẹn, àbí?
Àwọn ẹni tá à ń sọ yìí, wọ̀n tí ì kú. Bẹ́ẹ̀ ni, ìyá wọn, bàbá wọn. Ó yẹ kán lọ padà wá wọn. Àwọn yẹn ló yẹ kán kọ́kọ́ wọnú ẹ̀wọ̀n. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Nítorí Queen Naomi pẹ̀lú Alhaji Hamzat Oríyọmí, wọ́n ní wọn tí ì dé sí Benue yẹn tí àwọn òbí kọ̀ọ̀kan ti ń sọ ọmọ wọn látòrí fẹ́ǹsì. Ṣùgbọ́n ṣé mo lè rí wọn bá wí ni? Nigeria president, state governors, àwọn ni mo rí bá wí náà. Ah! Hey! Gómìnà Ṣèyí Mákindé ó ṣèyí tán, ó jáde lánàá. Mo dẹ̀ sun, mo sun ẹkún fún 13 minutes mi lánú, omi dẹ̀ jábọ́ ní ojú mi. Ẹni tá a gbójú òkun lé kò jọ ẹni agba. Ṣé ẹ rí gbo? Ẹ má jẹ́ n parọ́ fún Alhaji Oríyọmí Hamzat. Ṣé ẹ rí ọ̀rọ̀ Adédoyin, ó jẹ́ nǹkan tó fi ń de Oríyọmí mọ́lẹ̀ o, èní nìyẹn. Èkejì, ṣé ẹ rí àwọn èèyàn tí Ọlọ́run ti ọwọ́ Oríyọmí bọ́, tó ń tún wọn ní àwọ̀ṣe, tó ń sọ wọ́n di olóríire ní àpapọ̀ nílùú Ìbàdàn lápapọ̀, àwọn èèyàn tó bá wá wọn lọ láti another state. Ṣé rí gbogbo bọ́n ṣe ń ṣe nǹkan yẹn, kò dùn mọ́ Nàìjíríà politician nínú, kò dùn mọ́ Nàìjíríà leaders nínú, kò dùn mọ́ Ọ̀yọ́ state governor nínú, kò dùn mọ́ Nàìjíríà president nínú. Ẹ má jẹ́ parọ́ fún yín, èmi máa sọ òdodo ọ̀rọ̀. Mo wà lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kó wá mi kàn. Ẹni bá máa pa mí kó pa mí, ṣùgbọ́n kó tó pa mí, ìkankan nínú ọmọ mi wọn ò gbọ́dọ̀ tàràkà. Tó bá tàràkà, gbogbo ìdílé wọn pátápátá, láàrin ọjọ́ 9 wọn ò ní kú mọ́. Bó bá wù wọ́n, wọ́n máa lo olóyún kan máa fi gún ọṣẹ. Aláàjì tó dòdò ọba díẹ̀ jẹ́ abára wa sọ. Nigeria president lèmi rí bá wí pẹ̀lú governors. Ìgbà tí stampede ṣẹlẹ̀ nìbàdàn, ṣòbó ṣẹlẹ̀ ní Àbújá, ó ṣẹlẹ̀ ní Anambra. Ǹjẹ́ Nigeria president lọ sí ibì kankan nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn kó lọ bá wọn kẹ́dùn? Oríyọmí òun kọ́ ló pa àwọn ọmọ, Naomi kọ́ ló pa àwọn ọmọ. Aláàjì, igun mẹ́ta tó gbé Nàìjíríà dúró náà ti lò wá, òun náà fi ṣe iṣẹ́. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Nàìjíríà president mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn number one ọba wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Boko Haram kò rí mọ́, herdsmen ò rí mọ́. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ̀jẹ̀ àwọn èèyàn ni wọ́n lò. Ẹ jẹ́ ká tètè pariwo, ẹ jẹ́ á kún fún àdúrà. Sábàbí ni nǹkan tó ṣẹlẹ̀ yìí, sábàbí ló jẹ́. Nigeria president ó yẹ kó mójú ẹ̀ débẹ̀ tó bá jẹ́ wípé lóòótọ́ ni. Wọ́n ń kékurú ẹ̀, wọ́n ń fojú rí nǹkan yẹn, ṣùgbọ́n ó yẹ kó mójú ẹ̀ débẹ̀ tó bá jẹ́ wípé kò yé wọn délédélé. Ó yé wọn. Ó ṣẹlẹ̀ nílùú Haúsá, ó ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Nítorí North ní Àbújá yìí, North ní Aláàjì. Èmi ò ń parọ́ fún yàn, òdodo ọ̀rọ̀ ni mò ń sọ. Tó bá jẹ́ kó mójú ẹ̀ débẹ̀ ni, ẹ rí i pé gbẹ̀gẹ̀dẹ̀ máa gbiná. Ṣùgbọ́n nǹkan tí gómìnà Ṣèyí Mákindé wá ṣe tó sọ lánàá yẹn, ó kù díẹ̀ káàtó. Ṣé Naomi ló ní kán fi jófin? Oríyọmí ló ní kán fi jófin? Ẹ̀yin principal ló ní kán fi jófin? Ẹ wá dúró, Fúlàní wọ́n ṣe pàwọn èèyàn nílẹ̀ Ọ̀yọ́ State, nìbàdàn, ní gbogbo àròkọ kankan tó gbé Ọ̀yọ́ State dúró. Ṣèyí Mákindé kò rí àwọn Fúlàní kó fi jófin. Èèyàn burúkú ayé àti ọ̀run ní gbogbo governors ta ní nínú ìlú kọ̀ọ̀kan. Èèyàn burúkú ayé àti ọ̀run ní president ta ní nílùú Nàìjíríà. Èèyàn burúkú ayé àti ọ̀run ni wọ́n. Ọlọ́run ọba nìkan ṣo ní ká máa bẹ̀.
Kó máa kó wa yọ ní ọwọ́ wọn. Tẹ́ ẹ bá rí wọn kán tó débẹ̀, wọ́n máa bá jókòó ní títì, wọ́n máa jẹ bọ̀ọ̀lì, wọ́n máa jẹ̀pà. Ẹ̀yin ẹ jẹ́ kó di ọjọ́ kejì kan jókòó sórí síìtì yẹn, wọn ò mọ̀ wọn mọ́, wọn ò dẹ̀ mọ̀ yín mọ́. Aláàjì, ṣe rí olóòótọ́ kò ní kú sípò kà. Lóòótọ́ là ń gba àdúrà fún gbogbo wọn níbẹ̀, wọ́n á jáde ní ayọ̀ àti àlàáfíà. Wọ́n fẹ́ pa Oríyọmí Hamzat, wọ́n fẹ́ pa lẹ́nu mọ́ ni. Wọ́n ti ń rán àwọn èèyàn sí ipe kó má sọ̀rọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì. Bó bá jẹ́ pé lóòótọ́ Ọlọ́run ló ní, Ọlọ́run ló ń ṣe àtọ̀nà ẹ̀, tó bá jáde kúrò níbẹ̀, ó sì máa padà sọ̀rọ̀. Nígbà mi gẹ́gẹ́ bí èèyàn kan, mo ṣe ń sọ, mo ṣe ń bẹ lẹ́kọ̀ọ́. Bí Bọ́lá Tinubu tó bá dúró sí títì, tí n bá rí gangan, màá dúró síwájú ẹ̀, màá sọ fún un pé bàbá, ìwà burúkú lẹ̀ ń hù, ẹ̀ ń pa àwọn aráàlú lápàsáyé ni, ẹ̀ ṣe rere. A sọ fún ọ pé kọ́yìn mi ní ọ̀tá àbọ̀ kan ṣo ni, ṣùgbọ́n tọ́lọ́ bá wá bá a ṣe tọ́ta àbọ̀ yẹn tíbọn yẹn ò bá ti dún, kó gbà pé yes, òun gangan gbogbo àwọn ọmọ ẹ̀ tó ń bẹ ní lọ́dọ̀ yẹn, ìhòòhò nọ́mbà rìn wọ Nàìjíríà. Ìyàwó Olúfúnkẹ́ Joseph, ìhòòhò nọ́mbà rìn wọ Nàìjíríà mi ni mo sọ. Nígbà tí máa sọ òdodo ọ̀rọ̀, Ṣèyí Mákindé ò ṣeré o. Adúrú nǹkan tí Oríyọmí ti ṣe fún ẹ, ó ṣe eré rárá, má jẹ́ parọ́ fún ẹ. Ilẹ̀ Ìbàdàn dẹ̀ máa yọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dìtẹ̀lé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí lórí ibẹ̀, dandan ni kọ́ lọ ṣẹ̀wọ̀n. Ilẹ̀ Ìbàdàn máa yọ̀ yín. Odò tó ní agbára jù ní Ìbàdàn yẹn á gbé ọmọ oníkálukú yín lọ, á gbé ní àyà lọ. Nítorí tí òdodo ọ̀rọ̀ bá dé, ẹ̀jẹ̀ á sọ. Irú ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ tó bẹ́ẹ̀? Oore ní gbogbo wọn ń ṣe náà, ó ṣe pé wọn ò ṣòro, oore náà ń ṣe. Àwọn òyìnbó kẹ̀dẹ̀ ní à ń gbà ládùúrà pé kó má tọwọ́ wọn jábọ́. Àwọn ènìyàn tí ì débẹ̀, àwọn ìyá ọmọ bàbá wọn ń sọ ọmọ wọlé, ṣùgbọ́n kò ń ṣe yẹn. Ànífẹsẹ̀ sí ni mo kà kún gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nígun mẹ́tẹ̀ẹ̀ta. Nigeria president, wọn ò lè sọ pé àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀, wọn ò lè sọ pé àwọn ò mọ ìtumọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn governors, wọn ò lè sọ pé àwọn ò mọ ìtumọ̀ ẹ̀. Ẹ má jẹ́ parọ́ fún yín. Ẹ já kún fún àdúrà ká má rìn ní ọjọ́ tẹ́bi bá ń pa ọ̀nà. Ṣẹgbọ́ ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ, Aláàjì.
Ẹ ṣé gan ni, ẹnjìníà.
Mo ti padà dé.
Ẹ ṣeun gan, ẹ káàbọ̀.
Aláàjì, ọ̀rọ̀ Mohbad, ẹ wò ó ṣe o, ká tètè padà sí lórí o.
Bẹ́ẹ̀. Ah. A máa padà. A kàn rò pé tí gí bá rélu gi iṣẹ́ mu, a kàn ra gbé torí ẹ̀ kúrò. Ó ti yé yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹnìkan kan ẹnìkan kan ò lè dá wa padà lórí ọ̀rọ̀ Mohbad. Àjọ máa rí ìsàlẹ̀ pẹ́, àjọ máa tàn dísàlẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ báyìí ni.
Ó better, ó better, ó better, ó better. Aláàjì, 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 Aláàjì.
Yes sir. Yes sir.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ti send message kan sí yín. Àwọn brother mi méjì kan, bí mo ṣe wà lẹ́kọ̀ọ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi send nọ́mbà àwọn méjèèjì yẹn.
Ok, máa yẹ̀ wò, máa yẹ̀ wò.
Ayé kò tọ́ àti ṣeun.
Ok, máa yẹ̀ wò.
Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Very important, very important.
Ó yé mi. Ó yé mi. Ó yé mi.
Ẹ jọ̀ọ́.
Hello sir. Hello.
Hello, Alhaji.
Ọ̀túnba gbogbo ilé, káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, ẹ̀dẹ̀ káàbọ̀. A kú oríire o, aláàfáà àlùbáríkà sí. Ire, hello, ṣé ń gbọ́ mi o?
À ń gbọ́ yín dáadáa.
Ok, àmọ́ kí yín kú oríire, mo náà láàfáà àlùbáríkà sí ẹ̀ dáhùn.
Àmín, àmín, à ń dáhùn.
Ok. Aláàfáà àlùbáríkà sí ọ.
Àmín.
A ṣe ní stepstone fún yín o, ìmí àtúwọlé, ìmí àtúwọlé tó dáa tó dáa báyìí la máa rí. Mo dẹ̀ kí matron, thank you very much. Ẹ ṣé o. The other time you did something for one of us, I made mention of something that something of sorts to one of us is equally to all of us. Kò tí ì pẹ́ ẹ tún ṣe aláàṣe aláàdápadà fẹ́yìn náà ní lọ́pọ̀lọpọ̀.
Àmín.
So thank you very much. Ẹ ṣé gan, ẹ kú ànáwọ́ sí. Thank you very much. Lábẹ́ bẹ́ẹ̀, mo kí gbogbo ilé o, and mo kí engineer, welcome back. It's very very good and very good to hear your voice. Wonderful and beautiful platform. Akweto.
Let me just make my comments. I think that governor is right. I think that governor is right. Again, this is my own perspective. I might be right, I might be wrong. Ojú tí mo fi wò ó nìyẹn o. Wà pẹ̀lú mi. Hello. Subhanallah. Did we get disconnect? Hello.
À ń gbọ́ yín, Ọ̀túnba, à ń gbọ́ yín.
Okay. So as I'm saying, I said I think that governor is right because when you're ruling over, ó kọjá ọ̀rọ̀ friendship, ó kọjá ọ̀rọ̀ family, ó kọjá ọ̀rọ̀ ọ̀rẹ́ mi lélẹ̀, àbúrò mi lélẹ̀. And that's why I always say that I cannot be mi ò lè wà nínú office because this thing is more than wípé èmi Oríyọmí is my friend. No, Oríyọmí, even kó Oríyọmí help ẹ̀, even kí Mr. Oríyọmí kó jẹ́ pé àwọn ọlọ́ help ẹ̀ tọ́ ṣe. No. When you are in a position like that, you have to call a spade a spade. And he is equally right when he said he's not a governor. Jurisdiction ni ò d'Abuja, jurisdiction ni ò d'Abuja, kò d'Anambra. He has to face his job. Iṣẹ́ ẹ̀ ló ń ṣe. So and when somebody said bóyá kó fi wọ́n sẹ́wọ̀n 10 years, that's not kí ló fi gbé gègé yẹn, kí ló fi gbé gègé judgement yẹn? Nǹkan tó you just don't pick a judgement on issues anyhow. That's why tó fi ṣe wà, ẹ̀ṣẹ̀ kí ló ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó bá ṣẹ̀ lẹ máa fún wọn ní ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. And when the governor is saying they will go to court, yes, they are supposed to go to court. Ìyẹn ò ń ṣe nǹkan, kò ń ṣe ọ̀dájú, kò ń ṣe ọ̀dájú rárá. They are supposed to go to court, kọ́dẹ̀ lọ jẹ́jọ́ nǹkan tí wọ́n ṣe. It's a normal ẹ̀wọ̀n bẹ́ẹ̀ yẹn. I think that is wrong. Ẹ ní sẹ́wọ̀n ọ̀ǹtí nítorí pé ẹ fẹ́ lọ sí ọ̀fẹ́ wọ́n ń ṣe èèyàn tí èèyàn tó bá ní tendency àbí èèyàn burúkú tó bá ní potential something something láti sá lọ, lè sọ pé o ẹ̀ ń tọ́jú ẹ̀ kó má bàa sá lọ or something. There are ways of doing all that thing. Nítorí ẹ̀ lọ́yẹ̀ máa ń gbóní ìdúró gan sef. Okay, go and bring so so person, èèyàn tá a mọ̀ so that o ò ní sá lọ. When we need you, you will show yourself, and that's it. And there are ways of doing all these things. Tó bá dẹ̀ ti dé ilé ẹjọ́, ilé ẹjọ́ á dẹ̀ wò ó pé, okay, you guys made a mistake. Yes, this is not, kò ń ṣe pé ẹ̀yin lẹ pa wọ́n, but you guys make a mistake that has a very very grievous outcome. Mistake yín, again, that kind of a thing kò jẹ́ kó ṣe ní school ibi tó ṣe, ó jẹ́ kó lọ ṣe ní outskirts, ibi tí ìlú kan parí sí, between ìlú kan, ilẹ̀ tó jẹ́ wípé is not kò wà compound, kò ní compound, so that àwọn èèyàn máa ní free you. So that again, that is a mistake. Okay, now ẹ máa wá mú their lawyers, their ways of fighting this thing. Tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n ń sọ àwọn èèyàn ló ń sọ àwọn èèyàn, their lawyers should be packing their proofs, their evidences. Okay, ẹ̀ ń sọ àwọn èèyàn, do they have video? Do they have those kind of a thing? They will be bringing it together. Another thing, their lawyer can be bringing, oh, èèyàn ẹni báyìí o, èèyàn gidi ni ní láwùjọ o, ó ti ṣe báyìí báyìí. These are the good things, this is the good reputation, these people are people that have positive impact in our community, in our environment. Nǹkan báyìí ló ṣe fún lágbájá, nǹkan báyìí ló ṣe fún tàmẹ̀dò. Those are the things that tó máa fi negotiate the pardon from the government that, okay, now mistake yìí ti ṣẹlẹ̀, but with so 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 ìwà lágbájá báyìí, with ìwà yìí, ìwà yìí, ìwà yìí, wọ́n deserve kẹ́ ṣíjú àánú wò wọ́n, and we can move forward. That's just my own contribution.
Inshallah, hopefully they find wọ́n kọ́ ràánú gbà so that because I know it's not something they did, it's not something they did deliberately.
Bẹ́ẹ̀ni.
Inshallah, we will just be praying pé kálá jẹ́ kó ràánú gbà kí everything bá lè kọ́ bá lè release wọn. And ìjọba tí ò wà okay ni, because tí ò bá ń ṣèjọba tí ò wà okay ni, they are not supposed to lock them up.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ́yìn tí wọ́n mọ́lé fún? Ṣé wọ́n fẹ́ sá lọ ni? Ó yẹ kẹ́ fi wọ́n lẹ̀, kẹ́ mú ẹjọ́ kó gba bail. That's why there is a bail. Kó gba bail wọn, wọ́n dẹ̀ máa wá, wọ́n dẹ̀ máa wá láti kíní bọ̀dìgbà tó jẹ́ pé bó bá ṣe wùjọba lọ́ṣẹ̀ ń darí wa nílùú yẹn. That's why we have this kind of situation. So again, Alhaji, congratulations again. I'm very, very happy for you.
Ẹ ṣeun sir.
Ìjọ tẹ bá dẹ̀ máa wẹ̀ fún wa, kẹjẹ ká mọ̀. Bó dẹ̀ jáwa náà la máa wẹ̀ fún yín, kò sí.
Ó yá.
Bó dẹ̀ jáwa la máa wẹ̀ fún yín, kò sí problem. Both ways, à ń wẹ̀ fúnra wa lọ lọ. And matron, thank you very much. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo lé o.
Lọ́lẹ̀ màmá.
Thank you very much.
Ẹ ṣeun Ọ̀túnba. Tó ẹ̀yin yẹn wa, ẹ rí i pé ọ̀rọ̀ yìí oníkálukú ń ṣàlàyé ẹ̀ based on bí ó bá ṣe rí, bó bá ṣe rí lọ́kàn oníkálukú. Adúpẹ́ lọ́gbọ̀n yín tó yẹ pé ẹ ti bá wa dá sí so far, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a sì tún à ń tẹ̀ iwájú náà ni. Akí Mr. Ṣéun Àjùmọ̀bí, káàbọ̀ láti New York City lamẹ́ríkà. Ẹ káàbọ̀ sí orí ètò mà. Ẹ jẹ́ kí ẹ já tẹ̀wájú, ẹ já tẹ̀wájú, torí pé ọ̀rọ̀ yẹn ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó tiẹ̀ ń jóyàn lára gan-an, tó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń dùn àwọn èèyàn, ó ń dùn àwọn èèyàn lọ́kàn gidi gan. Hello ma. Hello ma. Ẹ káàbọ̀ sórí ètò.
A kú ọdún, a kú àlàjọ ọdún o.
Àwa nìyẹn o.
Kíra wa kú ọdún.
Àwa nìyẹn o.
A kú ọdún o.
Àwa nìyẹn o.
A kú ọdún o. A kú ọdún o, ọdún ayabo fún gbogbo wa o, àbí? A kú àlàjọ ọdún, ẹ kú iṣẹ́, ẹ kú ọmọ èèyàn ṣe o.
Bẹ́ẹ̀ni. Ó bá Yes ma.
Ẹ kú iṣẹ́ takuntakun o. Mo jẹ́ kí gbogbo ilé o.
Yes ma.
Ẹ̀yin daddy mi, mummy mi, grandpas, grandma, great grandpas, great grandmas, uncles, nieces, nephews, brothers and sisters.
Yes.
Mo ṣẹ̀ṣẹ̀ wọlé ni, but pẹ̀lú gbogbo nǹkan tí brother wa Ọ̀túnba àti daddy wa ọlọ́wọ́ bọ́tìn tí wọ́n sọ.
Fídíò kan tí Governor Ṣèyí Mákindé ti sọ̀rọ̀ tó jáde, tó fi sọ pé gbogbo àwọn tó bá lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ bí ẹ ti tẹra wọn pa yẹn, pé wọ́n gbọ́dọ̀ kojú ìdájọ́. Òun nìkan tá à ń gbé yẹ̀wò. Àwọn kan ní tó sọ ò dá, àwọn kan sọ pé ó yẹ kó rántí pé wọ́n tiẹ̀ ti ṣe lóore rí, pé kò yẹ kó dájú bẹ́ẹ̀ yẹn. Òun làwa ní igun tó bá kọ sún kálukú ló ń kálukú fún wa sọ̀rọ̀ yẹn.
Ṣé ẹ rí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa, especially ní ọwọ́ ìsàlẹ̀ wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run nìkan ni kó gba gbogbo ògo, kó bá wa dá sí i. Ṣé ẹ rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run má fi wá ṣe sábàbí láburú, Ọlọ́run má fi wá ṣe sábàbí ibi. Ṣé téèyàn bá ẹ̀ ló sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa mà.
Ṣé téèyàn bá fẹ́ ṣe ìpolówó ọjà tàbí ìkéde, ṣé bórí TV àbórí rédíò station ló yẹ kán lọ kán kéde? Kí lè ṣe Alhaji Oríyọmí Hamzat àti kí lè ṣe olórí nígbà kan rí Naomi tó oore dẹ̀ ṣe wá fẹ́ dìbì mọ́ wọn lọ́wọ́? Ọlọ́run tó yọ Yẹ́sùfù nínú kànga á yọ wọ́n lágbára Ọlọ́run.
Àmín o.
Ìyẹn bẹ́ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Ṣèyí Mákindé, èmi ò rí Ṣèyí Mákindé bá wí o. Pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Gàngàn lọ́dún náà lọ́hùn, kí ni Ṣèyí Mákindé ṣe? Ó lọ ń sun ẹkún crocodile tears. Kí ló ṣe fún gbogbo àwọn ẹbí yẹn? Ṣe rí àwọn èèyàn wa, elétí lápá ni wọ́n. Etí wọn elétí ọ̀fẹ́ ni. Tó bá ń gbúròó nǹkan kan, wọ́n máa máa ṣe gìrìgìrì gìrìgìrì gìrìgìrì. Kí náà lọ ń ju ọmọ láti.
Hello ma.
Hello sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Kí ni wọ́n lọ ń ju ọmọ láti ìta wọnú ilé wọn lẹ́lòmíì, aago 1 òru ló ti débẹ̀ yẹn.
Tí ò dẹ̀ da, tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Wọ́n láwọn kan wá látẹ̀kọ́ lọ síbàdàn nítorí kíni? Nítorí pé wọ́n fẹ́ fún wọn ní packages àbí nǹkan. Kí ni nǹkan náà? Ẹ wá fi tiyín, ẹ wá fi kó bẹ́ àwọn ẹni ẹlẹ́ni.
Ìyẹn bẹ́ẹ̀, ṣe rí ọ̀rọ̀ Adédoyin, number one, àwọn bàbá mi Akínọlá àti brọ́dà mi Ọ̀túnba, wọ́n ti sọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ Adédoyin àti àwọn tó jẹ́ wípé wọ́n ń tẹ òfin lójú, wọ́n ń hùwà àìtọ́, tàlájì Oríyọmí tí wọ́n ń ṣe ìdájọ́ tó yẹ fún, ó dàbíi pé conspiracy wà lórí ọ̀rọ̀ yẹn, but olóòótọ́ ò ní kú sípò kà. Tó bá jẹ́ wípé inú kan, ọkàn kan, ẹ̀mí kan ni wọ́n fi ṣe, Ọlọ́run á kó wọn yọ. Tí mo dẹ̀ mọ̀ wípé àánú ni wọ́n ṣe, Ọlọ́run á kó wọn yọ. Ọ̀rọ̀ Nàìjíríà lẹ́ ń rí yẹn o. Mélòó nínú gbogbo àwọn gómìnà Àbíkẹ́ olórí orílẹ̀-èdè àtìyàwó ẹ̀ àtẹbí ẹ̀ tó ránṣẹ́ ìbánikẹ́dùn lọ sí àwọn ẹbí yẹn? Ìyẹn bẹ́ẹ̀, Ọlọ́run kan. Èmi ò ní rẹpẹtẹ tí mo máa sọ ju pé gbogbo ẹni tó bá mọ̀ láti gbàdúrà, ká máa gbàdúrà fún wọn, ká máa gbà wọ́n níyànjú. Ọlọ́run á kó wọn yọ. Ohun yòówù tí Ṣèyí Mákindé lè máa sọ, ṣẹ́jọ́ ẹ̀ ni kò ń ṣẹjọ́ ẹ̀. Ṣé bí àwọn ni wọ́n gbẹ́ wọn léyìn, eyín tán fi gbẹ́ wọn náà náà fi ń bù wọ́n jẹ ní ìsìn. So Ọlọ́run á yọ wọ́n o. Then àìsí ń bẹ̀ láì bá wọn dá sí. Ẹ kú oríire o.
Yes ma.
Matron wa, ẹ̀dẹ̀kú ìnáwó, Ọlọ́run á bù sí fún yín o.
Àmín o.
Ibi tẹ́ ẹ ti mówó ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run máa fi rọ́pò fún yín o.
Àmín o.
So ó jẹ́ bó ṣe jẹ́ o. Justice for Mohbad.
Ẹ ṣé gan, mummy.
Justice for bàbá wa Hamzat àti Naomi.
Naomi, ẹ ṣé mummy, ẹ ṣé mọ̀. Hello. Hello. Hello sir.
Ẹ sà, ṣé gbọ́ mi sà? Ẹ lé sà.
A ti ń gbọ́ yín báyìí, ẹ káàbọ̀ sórí ètò sir. Mr. Seun, Mr. Seun kọ́ yìí?
Yes, bẹ́ẹ̀ ni sà.
Jagun of Africa, Jagun of worldwide.
Àwa ni ẹ sà. Àwa ni ẹ sà, ẹ kú ètò sà. Ẹ kú kọ́lé dá sà.
Àwọn nìyẹn.
Mo kí gan, mo kí àwọn ayé bàbá, mo kí everybody, mo kí àǹtí mi Àdùfẹ́ náà, mo kí everybody lápapọ̀. Mo dẹ̀ kí wọn. So Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Àmín.
A dẹ̀ tún kí tó ṣọwọ́ tó ṣe nǹkan sí yín náà. Oore ò ní di bímọ wọn lọ́wọ́ o, bíi ti tàwọn kan náà tí wọ́n ṣe ń sìn.
Àmín.
Wọ́n gbàdúrà kọ́lọ́ yọwọ́ ń bẹ̀.
Àmín.
So oore ò ní di bímọ wọn lọ́wọ́. Ibi tó dẹ̀ ti mówó kò ní tán bẹ̀. So àkóbá àdábá kò ní jẹ́ tiwọn.
Àmín.
Kò ní jẹ́ tàwọn ọmọ wọn, kò ní jẹ́ ti gbogbo ẹbí wọn.
Àmín.
Kò ní jẹ́ ti gbogbo àwa QH Radio lápapọ̀. Mo kí everybody.
Àmín.
Ẹ jẹ́rìí lórí ọ̀rọ̀ Naomi àti Oríyọmí pẹ̀lú governor. Jẹ́rìí, ọ̀rọ̀ tèmi máa fẹ́ yàtọ̀ díẹ̀.
Ó yá, ó yẹ sáwò.
Ọ̀rọ̀ tèmi máa fẹ́ yàtọ̀ díẹ̀. Thank you. Ṣé rí pé Ṣèyí Mákindé, tẹ́ bá wo ọ̀rọ̀ ẹ Ṣèyí Mákindé, ẹ máa rí pé ó dà pé PDP ní Ṣèyí Mákindé.
Bẹ́ẹ̀ ni.
Get.
PDP ni.
Now, thank you. Tẹ́ bá wo ìgbà tí kinní iṣẹ́ ìṣẹ̀lẹ̀, mi ò rò pé Ṣèyí Mákindé gbé sórí tó tó yìí. Ṣèyí Mákindé gbé sórí, kò gbé sórí tó tó yìí. Tó ti yé yín? Because reason tí mo fi ta pé kò gbé sórí tó tó yìí ni pé ẹ bá rántí, ẹ máa rí pé Mr. Governor Ọ̀ṣun State náà, Adeleke, òun náà sọ pẹ̀ ńgbà yẹn tó sọ pé àwọn máa pawọ́ pọ̀, táwọn ti máa tó organize ẹ̀, ó máa yàtọ̀. Ṣẹ́gẹ̀t? So ibi tẹ́ ti máa fi mọ̀ pé mi ò ṣúọ̀ pé Ṣèyí Mákindé gbé sórí ńgbà yẹn, ibi tẹ́ ti máa mọ̀ lérè. Ṣé rí kan tó jẹ́ kí Ṣèyí Mákindé gbé sórí ni wípé ìjọ́ tí Tinubu ti sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín.
Ìjọ́ tí, yes, ìjọ́ tí Tinubu ti sọ̀rọ̀ tó ní pé kó lọ ṣèwádìí nǹkan tó fà táwọn èèyàn fi kú mbẹ̀ yẹn. So àtijọ́ yẹn, tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ yẹn, ẹ máa rí pé ó dà yín pé ọ̀rọ̀ tí Tinubu sọ yẹn, bóyá òun ló fà tí Ṣèyí Mákindé fi gbé sórí, tó fi yarí pé sẹ́ òun ò ní gbà. Ẹ rẹ́rẹ̀ wo, ẹ máa rí pé Ìyá Èkìtì sọ kankan, èmi ò fojú rí o, but Ìyá Èkìtì sọ pé ó dà pé Ọọ̀ni of Ifẹ̀ àti Tinubu, ó dà pé wọ́n fẹ́ ta òun síra wọn lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí. Tó ti táìmù yẹn. So now, ó dàbí pé bóyá pé ọ̀rọ̀ yẹn, nítorí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, torí ẹ̀ ní Ṣèyí Mákindé ṣe gbé sórí pé òun ò ní gbà, because ó dàbí pé ti lọ ṣe ọ̀rọ̀ yẹn, wọ́n ti tún ọ̀rọ̀ yẹn rò láàrin ara wọn, ó dàbí pé wọ́n ti bẹ́ra wọn, ó dàbí pé òun fa lẹ́tà ayọ̀ tí ẹ sọ yìí tẹ̀ kà fún wa ń gbà yẹn.
Lọ́jọ́ sí.
Because ó dà bẹ́ẹ̀ ni, ó dà pé Tinubu bóyá ó ti sọ wọlé, ó ti ní òkè, kò sí problem, kó jẹ́ kí everything lọ bẹ́ẹ̀. Ó dà pé Tinubu ti forgive ẹ̀. So but ọ̀rọ̀ tí Tinubu sọ yẹn, bóyá òun ló ká because ṣe mọ̀ bóyá ó fẹ́ jẹ́jú Ṣèyí Mákindé as a PDP, so that is why tó ṣe sọ nǹkan tó sọ yẹn. So òun ló jẹ́ kí Ṣèyí Mákindé náà wá bínú tó ń sìn pé sẹ́ àwọn tó ṣẹ̀ a máa fi wọ́n jófin ni. Òun ló jẹ́ kó bínú lójú tẹ̀mí fi rí i, because kò yẹ kó lọ tó yìí rárá pẹ̀lú gbogbo nǹkan tí Oríyọmí ṣe fún Ṣèyí Mákindé, kò yẹ kó tiẹ̀ kọ́rọ̀ tiẹ̀ lé tó yìí, kò yẹ kó lé tó yìí. But Ṣèyí Mákindé bóyá ó fẹ́ jẹjú bàbá, nǹkan tó de dúró lé lórí nìyẹn pé a máa fi ọ̀rọ̀ yìí, a máa fi wọ́n jófin ni, gẹ́gẹ́ bí ojú tẹ̀mí fi rí i.
Ok, ojú tó dáa náà ni.
Tó ti yẹ bẹ́ẹ̀. So tẹ́ bá dẹ̀ tún wá, thank you, tẹ́ bá dẹ̀ tún wá wò ó, because wọ́n ti tọwọ́ òṣèlú bọ̀, wọ́n ti ọwọ́ òṣèlú bọ̀, ọwọ́ politician ti wà nú ẹ̀, because kò yẹ kó le tó yẹn, because Oríyọmí kan ló tẹ̀yàn pa, Naomi kan ló tẹ̀yàn pa. Yes, gẹ́gẹ́ bí nǹkan tí ọkùn kan sọ láàrin kan bẹ̀ yẹn, so tọ́ ní pé àwọn òbí tọmọ wọn kú, ṣọ́ọ̀tì ẹ̀ ti tọ́ ti invite wọn lóòótọ́, kí náà ṣe lé orí àwọn òbí yẹn? Ó yẹ kó pe àwọn òbí yẹn, kó béèrè báwo ló ṣe ṣẹlẹ̀, because sáwọn òbí yẹn nìkan ló mọ́mọ́ lọ́bẹ̀ ni tó fi jẹ́ pé ọmọ wọn ló kú? Tó bá lọ ṣèwádìí, ó likely kó jẹ́ pé àwọn tó kóyàn bíi àwọn tó kọ́ ọmọ bíi 19 àbọ̀mọ bíi 20 tó fẹ́ lọ fi gbowó, ó likely kó jẹ́ wípé ọwọ́ wọn nìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, because ẹ̀yin tẹ́ kọ́ ọmọ 19, báwo lẹ ṣe fẹ́ control ọmọ 19 ládùúrú èrò rẹpẹtẹ yẹn? Ó likely kó jẹ́ ọwọ́ wọn nìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀.